Adé àti dé, Roches of Doris, ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Mo wo wájú ìrosùn dí gágágá, ẹ̀bùlàì awo òrosùn dí. Mo wẹ̀yìn ìrosùn dí pípípí, ẹ̀bùlàì awo òrosùn dí. Adífá fún lọ́wọ́ ni mo bá re tèmi tí ń ṣọmọ bíbí inú Àgbọnnìrègún. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe, ó sì gbẹbọ ó rúbọ, ó gbẹrù, ó tẹrù, ó yin àwọ̀ àwọ̀ Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Lọ́wọ́ ni mo bá re tèmi, ire mi kàṣà ìpọ̀. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Ire wa, á fọwọ́ wa, á fi gba ire wa o. Ire wa kò ní jẹ́ àpínlé fún ẹnikẹ́ni. Àwa ta ní ire wa, àwa ta ṣiṣẹ́, àwa náà lá jèrè ire wa o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that the blessings, the goodness that is due us will locate us and will not miss us and will not become someone else's property. Our promotions, our blessings, our success, our profits will be us and entirely for us. Àtèmi àtẹ̀yin, ire wa kò ní dire àpínlé o, ayọ̀ wa kò ní dàpínlé o, ayọ̀ wa kò ní sé wa, ire wa kò ní sé wa. Ọwọ́ wa báyìí òun lá fi gba ire wa, ọwọ́ wa báyìí òun lá fi gba ayọ̀ wa. Tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire o! Adé àti dé, Roches of.